Koiki Media heading to Africa for the Yoruba Nation cause. Ọba Elédùmarè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ mi bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, torí pé kí ni kò ń ṣiṣẹ́ ara mi ni mo lọ ń ṣe. Ó wù mí pé kí n wà níbí sórí bó ṣe rí, kémi náà máa joy tọ̀ìtọ̀ì, but we have to do what we have to do. Some of us have to take the responsibility láti make sure pé bí ibi báyìí ṣe rí ẹ, bẹ́ẹ̀ náà ni gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá náà máa rí lágbára Ọlọ́run. Ọlọ́run tí ó ń ṣọ́ wa lọ, tó ń ṣọ́ wa, á túbọ̀ fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Ẹ má yẹ ká give up, ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí pé ìtẹ̀síwájú òun níṣẹ́ tá gbé dání. No retreat, no surrender. Koiki Media, bringing the world closer to your doorstep. Yorùbá nation, no going back. Àti gbéra, ìrìn àjò ń yá, iléyà máa dé. Yorùbá nation, no going back. Torí Britain ṣètò kàn wọ́n pẹ̀lú life tiẹ̀, life tiwa ní ká lé kò yẹ nísìn bá ṣe máa gbára wa sílẹ̀, káwa náà lè ní better life, so that ká lè end the fraudulent 1914 amalgamation, kí a lè ráyé gbé, torí Yorùbá land máa wà, èèyàn nú ẹ̀ ló máa máa lọ. Tó better ká jàjà yẹn tán nísìn, ká má accept bullshit látọ̀dọ̀ anybody. Àwọn kan máa sọ fún mi pé kò possible, ẹ kò tí ṣeé ṣe. Má jẹ́ kó tún ọ, kò sí kan tó ṣeé ṣe. Nígbà tá a ti fẹ̀mí wá sí, tá a ti fara sí, a ti náwó, a ti ṣàdúrà, ẹ àwọn tí tó tún gbéra nìyẹn lórí going to Heathrow Airport, Africa. Ilé ló lọ àti lọ nìyẹn. So ó better kí wọn náà ṣe kí ni, kó tètè já sí, ká lè jọ délẹ̀ lérí, torí pé kí ni, ilẹ̀ lérí wa kò pẹ́ mọ́. Kò tí understand mi sí, ká lè develop gbogbo ilẹ̀ Yorùbá, ká lè connect gbogbo ibi tó yẹ kó connect. Kò sásìkò, but ẹ má jẹ́ káwọn olóṣèlú kọ́ tàn yín jẹ pé Yorùbá land kò possible ká ṣe Nàìjíríà. Nigeria is a British created country. Àwọn ló create Nigeria for their own selfish interest. No retreat, no surrender. Yorùbá nation, no going back. Koiki Media checking out. Sori, when it comes to airport, oríṣiríṣi ẹ̀yà ìlú ló máa ń wà nínú airport, torí olúkálùkù ní destination tó ń lọ. Destination táwa fi lọ ní ilẹ̀ Yorùbá, torí pé Nàìjíríà ò sí níbẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Britain kó Nàìjíríà wá ní 1914 fraudulent amalgamation, and that is why ta ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tó, ilé tó lọ, tí a máa wà ní all departure láti padà sí ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tó ṣe abroad. Abroad wà òkè tó bá lè wá ìná. Àwa kan ti wà mí báyìí, àwọn kan ṣẹ̀ dé, àwọn kan tún máa dé lọ́la. Sọ ẹ má sọ fẹ́ni tó fẹ́ wá pé kó má wá. Àwa tá à ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run fún wa ní Yorùbá country wa, àwa ni ká máa báṣẹ́ lọ. A tún tún tẹ̀síwájú torí pé iṣẹ́ ò tí tán lọ́hùn. Bí mo ṣe sọ nígbà tí mo dé, mo kí gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa, mo kí gbogbo groups pátápátá, mo kí ẹgbẹ́ àti individual àti gbogbo ọmọ Yorùbá ní diaspora. Ẹ jẹ́ ká máa forge ahead. A máa délẹ̀ lérí bọ́fẹ́ bọ́kọ̀, nítorí pé ẹ̀tọ́ wa ní inalienable right, òun ni self determination. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè stop ẹ̀. So àwa tí ń lọ nìyẹn. As we head out, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i pé ká tó máa dúpẹ́ fún ara wa. So àti kọjá Sórí o kò lè pa gìrì wọ UK, bẹ́ẹ̀ náà ni o lè pa gìrì jáde, o gbọ́dọ̀ search ẹ̀. Bọ́ nílẹ̀ Yorùbá lẹ́nìí, olúkálukú á kọ̀ máa wọlé, àmọ́ who is who. Èyí tá a ṣe ń sọ pé ká dá dúró nìyẹn. Tá a bá dá dúró ẹ̀, àmọ́ ẹni tó ń wọlé, àmọ́ ẹni tó ń jáde. Èèyàn kankan ní máa pàgìrì wọlé, but apparently ẹni ẹ̀fẹ́ bẹ́ẹ̀. Ọbẹ̀ Elédùmarè á wà pẹ̀lú wa. Koiki Media live from Terminal 4, Heathrow Airport, níbi tí a ti ń ṣe kíni, a ti fẹ́ wo kí ló tún lọ ká tó lọ board láti máa tẹ̀síwájú. Elédùmarè á fún wa ní orílẹ̀-èdè wa gbà ní kíákíá, ní kò ní pẹ́, láṣẹ Èdùmàrè, àníṣe lásán adélẹ̀ lérí o pẹ̀lú ògo Ọlọ́run. Koiki Media live.
Oxygen masks will drop down automatically. Pull the nearest mask, place it over your nose and mouth, pull the straps to adjust the mask, then breathe normally before helping other passengers. Smoking, including electronic cigarettes, is not permitted, especially inside the toilets, which are fitted with smoke detectors.
Koiki Media bringing the world closer to your doorsteps.
For safety reasons, the use of electronic devices is not permitted for takeoff and landing.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Your cellular phones should be on flight mode during the whole flight. Please remove all devices from charging ports for takeoff and landing. In case of loss of an electronic device under your seat, ask the cabin crew for assistance. During takeoff and landing, would you please put your tray table and your seat back in the upright position, keep the window blinds open, and fold down your armrests. Now, please make sure that your seatbelt is fastened. For more safety information, read carefully the safety card located in the pocket in front of you and follow the cabin crew instructions. Thank you for your attention, and we wish you a pleasant flight on board Royal Air.
تسقط أقنعة الأكسجين تلقائيا أمامكم. ابقوا جالسين، اسحبوا القناع إلى الأسفل وضعوه على الأنف والفم، ثم تنفسوا بطريقة طبيعية. تأكدوا من تثبيت قناعكم أولا قبل مساعدة الآخرين. من أجل سلامتكم وراحتكم، يرجى وضع أمتعتكم اليدوية في المخادع المخصصة لها أو تحت المقعد أمامكم، باستثناء مخارج الطوارئ والممرات. إليكم كيفية ربط، ضبط وفتح حزام السلامة. يجب عليكم إبقاءه مربوطا عندما تكون هذه الإشارة منيرة. يرجى التعرف على مخرج الطوارئ.